Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ó lọ ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Gbogbo àsìkò tẹ́yìn bá sáwà, mo kí yín kú dédé àsìkò náà. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò Ọ̀rọ̀ tó ń Lọ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ẹ rí pé ẹ̀rín ń bọ́ lẹ́nu mi. Ẹ̀rín abọ́. Ìdí ni pé aṣẹ́ ń tà ń sọ ń bí, wọ́n ń gbọ́ láàfin bàbá wa Ọ̀wọ́adé. Gbogbo nǹkan tá à ń sọ, wọ́n ń gbọ́ láàfin. Ohun tí mo ní kí bàbá yẹn ṣe, wọ́n ti padà ṣe. Kódà tí mi ò rò pé máa gbọ́, wọ́n padà sọ mọ́rọ̀ tó dẹ̀ dùn mọ́ mi. Ó wá ku kí bàbá wa wo ẹ̀yìn wọn wò, kí wọ́n mọ̀ pé ipò táwọn wà yẹn, ipò táwọn dù ni. Kí wọ́n mọ̀ pé ipò táwọn wà yẹn, ipò tí wọ́n dù ni. Kì í ṣe nǹkan tọkàn déédéé wá mú àwọn pé óyá, wá lọ jọba. Rárá o, wọ́n du ipò yẹn ni. Kọ́dẹ̀ má gbàgbé pé nìkan wà tàbí àwọn kan wà táwọn jọ du ipò. Now, tá a bá sọ pé kò sásàsì, irọ́ tó tóbi ni o. Ọ̀dọ́ tá a bá sọ pé ń sàṣìyàn, ìwà téèyàn mọ̀ wù tẹ́lẹ̀, tí ò sí nínú èèyàn tẹ́lẹ̀, mi ò rò pásàsì lè mú yàn mọ́. Èmi fẹ́ gbàgbọ́, mo fẹ́ fún bàbá wa lẹ́skíùs wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ tí gbogbo á pariwo lé lórí, wọn ò ní full knowledge of it. I am giving him that excuse, that benefit of doubt, according to nǹkan kọ sínú communique tó jáde láti palace wọn. Mo kọ́kọ́ fẹ́ kí bàbá Ọ̀wọ́adé, bàbá Wọléwù Ẹ̀tù, Aláàfin ìlú Ọ̀yọ́, mo kọ́ fẹ́ kí wọ́n rí èmi yàtọ̀ nínú gbogbo ẹni tó ń sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ kí wọ́n rí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ pé kò sẹ́ni tó kórìíra wọn nù wa. Ikún ló mú kẹ̀lẹ̀bẹ̀ wá. Mo fẹ́ ní mi ò rí blogger tínú ẹ̀ ò dùn níjọ́ tí wọ́n yàn wọ́n àsọba. Mi ìrò parí tó jọmọ kóòtù òjìrè dáadáa o, tínú ò dùn pé wọ́n pé ilé Ọ̀yọ́ ó padà ní Aláàfin. Mi ìrò parí ẹni tínú ò dùn. Ṣùgbọ́n ṣe rí, tá a bá na gbogbo ọwọ́ pàdé èèyàn, téèyàn yẹn bá wá nu ẹsẹ̀ sí wa, ẹ mọ̀ kó máa yà wá lẹ́nu. Gbogbo ọmọ kóòtù òjíire káàkiri àgbáyé, láti Ifẹ̀ ní o, láti Abẹ́òkúta, láti Ìjẹ̀bú, láti Iléṣà, láti káàkiri àgbáyé, kò sẹ́ni tó kórìíra bàbá Ọ̀wọ́adé. Kábíyèsí Ọ̀wọ́adé, kò sẹ́ni tó kórìíra yín. Ṣùgbọ́n ẹ̀yin ni kẹ́yìn yẹ àárín yín wò, ẹ̀yin ni kẹ́yìn yẹ ààfin yín wò. Àwọn wo ni tí wọ́n ti bàjẹ́ tẹ́yìn dé bá láàfin, tó jẹ́ pé ẹni títí ẹ̀ ti jóná tó fẹ́ fi tiẹ̀ kó bá yín? Kẹ́ ẹ ṣe elimination by substitution fúnra ara yín, kẹ́ ẹ fọ ààfin yẹn mọ́. Ó tiẹ̀ tí òun kò jẹ́ pé mo gbọ́ from an authentic source nínú àwọn tó ń pè mí nínú ọmọ Ọ̀yọ́ wípé ẹ ẹ̀ tí ì dé ààfin, torí pé wọ́n ní wọ́n ń ṣe àwọn nǹkan kan sáàfin yẹn lọ́wọ́ kẹ́ ẹ tó lè wọ̀bẹ̀. Fáǹfààní ara yín, ẹ wọ̀bẹ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Èmi ò ṣọ̀tá yín, kódà inú mi ń bàjẹ́ tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run ẹlẹ́dàá dẹ̀ rí.
Àmọ́ wo fọ̀rọ̀ ẹnu wa á fi pè yín sákìyèsí. Báwọn àgbà ṣe sọ pé bàbá tọmọ, ọmọ tí bàbá bá fẹ́ràn, bàbá máa ń bá wí ni. Tọ́rọ̀ bá sì wà ní ọmọ má pa mí, ọmọ má pa mí, iyì sì wà ń bẹ̀ o, àpọ̀nlé wà ń bẹ̀ pàápàá. Ṣé ẹ rí, tó bá ti di ọmọ má para ẹ, àbùkù olóròǹbó ti wọ̀ ọ́. Ọ̀rọ̀ yín nísìn ó sì wà lọ́mọ má pa mí. Gbogbo àwọn ọmọ Yorùbá la fẹ́ kẹ́ ẹ̀ change. Gbogbo àwọn ọmọ Yorùbá la fẹ́ máa rí dáadáa kó máa wá látàfin Ọ̀yọ́. Gbogbo wa ní kò dùn mọ́ report tá à ń gbọ́ láàfin. Mi dispute ẹ̀ wípé 90% report tá à ń gbọ́ yẹn, ẹ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe, àwọn ọmọ lẹ́yìn ní àwọn sọ̀ǹgbè tó wà láàfin ni wọ́n dán wò. Mo accept. Àwọn tó ń sọ fún mi bẹ́ẹ̀, mo gbà wọ́n gbọ́, mo accept. Wọ́n na bàbá Ọ̀yọ́túnjí, ẹ ní full knowledge nípa ẹ̀, ẹ kàn ní kí wọ́n ti jáde ní, mo accept. Mímí accept pé òótọ́ lẹ sọ pé ẹ ti ẹ̀ gbọ́ rí pé wọ́n na bàbá yẹn, mo accept. Wípé kì í ṣe ẹ̀yin lẹ́pọ̀ ọlọ́pàá kan arrest bàbá yẹn, mo accept. Gbogbo tí wọ́n sọ láti ààfin jáde látọ̀dọ̀ press secretary yín, mo accept, òótọ́ ni gbogbo ẹ̀. Kíní kan ni mo rí nú write up yẹn, because àwa jókòó síbi àpariwo pé ó yẹ kí kán wádé kán jáde síta kán deny ẹ̀. Wọ́n kọ lẹ́tà yẹn o tí mo rí lénìí o, and it was written on the 8, on the 7 kọ́ni, which means bá a ṣe sọ yẹn, wọ́n gbọ́, wọ́n dẹ̀ react sí immediately wípé àwọn gbọ́dọ̀ address the press. In fact, as a matter of fact, Punch newspaper ó ní wọ́n fi gbé jáde. Internet nìkan ṣe nìyẹn. May 8, tí mi ń bá ṣì, èní ni May 8, which means ohun tá a rí tá a fẹ́ kà yìí, àárọ̀ yìí ni wọ́n kọ lẹ́tà yẹn, àárọ̀ yìí ni wọ́n ṣiṣẹ́ yẹn. Ìta nìkan wà dé ṣe látijọ́ yìí ni ó wá kù sọ́wọ́ àwọn aráàlú ká gbà pé gbogbo ń tọ́ kọ síbí, ká gbà pé òótọ́ ni àbírọ́. Ó kù sọ́wọ́ àwọn aráàlú. Àwa máa bá yín gbé. Mo ti sọ pé tí n bá rí communique láti ààfin, èmi kì í ní ìyá gbé, torí mi kì í ṣọ̀tá yín, torí mi ì fẹ́ ṣubú yín, torí mo fẹ́ kí gbogbo gàgàràgàràgà tó ń lọ yìí, mo fẹ́ kó káṣù, torí kì í ṣe tó kàn wá kúnlẹ̀ Yorùbá nìyẹn. Ikú ló mú kẹ̀lẹ̀bẹ̀ wá o. N tí mo dẹ̀ advocate fún láti ilẹ̀ nìyẹn, kó tó di pé àwọn tọ́ọ̀gì tí wọ́n wà sọ̀rọ̀ àdéhìí ààfin, wọ́n sọ mí sójú, wọ́n bẹ̀rẹ̀ sí ní plan coup fúnra wọn láì ṣe mi, torí pé mi ò ṣẹ̀. Kò sí report tá à ń gbọ́ látàfin yẹn tó dùn mọ́ wa. A dẹ̀ gbọ́ pé látàyè ikú bàbá yèyé ló ti ń lọ, tí bàbá yẹn dẹ̀ lè má mọ̀ ń pa ẹ̀. Now, àkọ́kọ́ lára àwọn nǹkan tẹ́ ẹ kọ yìí, máa kà fáráyé, aráyé á gbọ́. Èmi ti promise tẹ́lẹ̀ pé tí communique bá jáde látàfin, máa kà fún gbogbo ayé. Nínú communique yẹn, wọ́n sọ pé àwọn ò mọ nǹkan kan nípa kú bàbá Ọ̀yọ́túnjí. Mo ti sọ lẹ́ẹ̀kan pé mi accept pé òótọ́ lẹ sọ. Kódà àwọn boys yìí tí wọ́n ní wọ́n nà wọ́n, ẹ gbọ́ pàápàá rí wípé bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀. Bọ̀ mo fẹ́ kájọ mọ kinní kan dájú wípé àgbàlagbà ní bàbá Ọ̀yọ́túnjí tí wọ́n pa o ọ́ tó kú, allegedly tí wọ́n sọ pé wọ́n nà wọ́n nínú ààfin yín. Ẹ jẹ́ ká rántí pàgbàlagbà ní bàbá yẹn. Àdẹ̀ nínú àgbàlagbà kó má mẹ́ tó nà òun. Èmi ò fẹ́ mọ kí lẹ̀ṣẹ̀ wọn, but irrespective of any ẹ̀ṣẹ̀ tó ń kí bàbá yẹn ṣẹ̀, kì í ṣe tó yẹ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ yẹn. Nínú ọkọ̀ ní kàn tí ààfin bá wá dìnnà ipá wọn ò tiẹ̀ gbọ́ pẹ́nikẹ́ni nà, tí kì í dẹ̀ ṣe bàbá Ọ̀wọ́adé ni wọ́n pe DPO pé kí wọ́n fọlọ́pàá wá gbé bàbá yẹn. Mo accept pé òótọ́ ni wọ́n sọ látààfin pé wọn mọ nǹkan kan bẹ́ẹ̀. Táwọn wo ni wọ́n na bàbá yẹn láàfin?
Bàbá yóò sáà ní gọ́gọ̀gọ̀ kó má mọ ohun tó ṣẹlẹ̀ sóhun. Then ẹ má gbàgbé pé bàbá yẹn sì níyàwó, dẹ̀ sì lọ́mọ. Driver ẹ̀, wọn ò pa yẹn, wọn ò dẹ̀ payàwó. Àwọn eyewitnesses méjì tó sì ṣú ọ̀pá ní nìyẹn. Bàbá, ẹ ṣiṣẹ́ láàrin yẹn. Èmi ẹlẹ́ẹ̀kejì ni pé mo tún gbọ́ from a reliable source report wípé ẹnikẹ́ni tó bá máa dé ààfin yín, in fact, mo screenshot ń tẹ́ni yẹn sọ, màá wá screenshot yẹn sì màá send ẹ̀ sí wọn pé kán bá post ẹ̀. Wọ́n sọ níbẹ̀ pé ẹnikẹ́ni ò tó bẹ́ẹ̀ kó lo ilẹ̀kẹ̀ oyè wọ ààfin Aláàfin, wọ́n lé èèwọ̀ ni. Bàbá, ayé tá a wà sí sà, ayé colonial era kọ́ la wà mọ́. Ẹ bá wa ṣe environmental nínú ààfin yín yẹn. Àwọn tọ́ọ̀gì tó wà ńbẹ̀ tí máa ń na àwọn èèyàn, tí máa pa wọ́n láṣẹ, ẹ bọ́ bàtà yín. Wọ́n láwọn ibì kan wà tó jẹ́ pé tó bá ti fẹ́ dé láàfin, èèwọ̀ ní kán bọ́ bàtà, kó dindi olóyè ìlú tó wá kí ọba kó bọ́ bàtà, kó bọ́ lẹ̀kẹ̀, kó bọ́ fìlà lórí, kó dàkà kí ẹni ọba tó ń dádé, wọ́n ní kó wá kí Aláàfin, ó gbọ́dọ̀ ṣe adé lórí. Àwọn ọmọ Ọ̀yọ́ náà confirm ẹ̀ fún mi o. Wọ́n lè wọ̀ ní wọ́n gbọ́dọ̀ ló lẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ ọrùn gẹ́gẹ́ bí olóyè. Ọba ò gbọ́dọ̀ di adé míì wọ ìlú èdè wọ ọ̀dọ̀ Aláàfin. Wọ́n ìwọ́dẹ ní wọ́n gbọ́dọ̀ wọ bàtà, wọ́n gbọ́dọ̀ múrùkẹ̀rẹ̀ dání. Kí ló dé? Ṣé ní gbogbo àwọn colloquial attitude yìí, ọ̀dọ́ lẹ́yìn sà, and you are well learned. Canada lẹ ti wá and you are very very versed, ẹ wà learned. Ayé ti dayé ọ̀làjú. Gbogbo àwọn colloquial attitude yẹn tí ó sì láàfin ọba míì, ẹ lọ bá wa yọ kúrò mẹ́ẹ̀ tẹ́ ẹ bá fẹ́ acceptability lọ́dọ̀ àwọn èèyàn. Ìtẹ́ ìwò lójú wòran yìí, comment tẹ́nìkan pass sínú iṣẹ́ tí mo ṣe ni. Ó ní kí n gbé ẹnu mi sọ́hùn, ó ní kí n má sọ ohun tójú mi ò tó. Ó ní àṣà yẹn ti wà tipẹ́tipẹ́ láàfin tàwọn, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ kó lo ilẹ̀kẹ̀, kò sólóyè kan tó tó bẹ́ẹ̀ kó lo ilẹ̀kẹ̀ láàfin àwọn. Olóyè wa ní Abẹ́òkúta, Akínrógun tiwa, Akínrógun Ẹ̀gbá, ó lọ sáàfin Ọ̀yọ́, ó lọ kí Aláàfin. Wọ́n ṣí fìlà lórí bàbá yẹn, wọ́n dọ̀mọ́ lórí, wọ́n bọ́ lẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀wọ̀n ní dandan àfi kó bẹ́lẹ̀kẹ̀, kó bọ́ bàtà. Akínrógun wà láyé o, tí n bá ń parọ́. Ó lẹ́ni náà ló confirm nínú comment wípé má ti gbé comment yẹn kó. Ó lẹ́ni yẹn náà confirm nínú comment pé láàfin tàwọn, kò sólóyè kan tó tó múra bẹ́ẹ̀ débẹ̀. Kódà ọba gbọ́dọ̀ bọ̀, ó gbọ́dọ̀ bọ̀ adé, kò dẹ̀ gbọ́dọ̀ múrókẹ̀rẹ̀ wọlé. Kí ló dé? Ààfin yẹn wá jẹ́ kí ni? Sáwọn nìkan ni? Wọn kì í ṣe bẹ́ẹ̀ láwọn ààfin tó kù. Kódà ẹni yẹn sọ bẹ́ẹ̀ pé bàbá gbàgede, ẹ ti ya wèrè, èmi ti ẹ̀rọ pé ẹni tó ní làákàyè kan nìyí ni. Àbí ìlú Ọ̀yọ́, ó ní ilẹ̀ ẹnìkan ò tó wọ ilẹ̀kẹ̀ wọnú ààfin tiwa o, ó sì ti wà bẹ́ẹ̀ tipẹ́, àṣà ìlú Ọ̀yọ́ ni, nítorí náà kó o gbé ẹnu rẹ sọ́hùn. Èmi ti ẹ̀rọ pé èèyàn gidi ní ọ́ ní, gbogbo yín ti ya wèrè. Ṣé ò bá bẹ́ẹ̀ kọ́ orúkọ ẹni àmì ìdẹ̀fẹ́ kó o ṣó orúkọ ẹ ti kọ orúkọ ẹ ti forúkọ ẹ sí mi fẹ́ kẹ́ ẹ ṣó orúkọ ẹ. Mo dẹ̀ screenshot ọ̀rọ̀ yẹn. That is, ẹni yẹn confirm pé gbogbo ń tá a gbọ́ kó ṣẹlẹ̀, confirm ni. Òun náà ló fà á tí Ọ̀ràgùn ti Ìlá Ọ̀ràngún àtòkè Ìlà tí ogun wọn kóra wọn jọ pé káwọn lọ kí ọba, tó bá kọ̀ tí ò yọjú sí wọn for hours, káwọn yẹn tó bínú wọ mọ́tò kan tó padà sílùú wọn. Gbogbo àwọn ọ̀wà báyìí sà, ẹ lọ rí bọlẹ̀, ẹ lọ yọ́kù ònú wa yín pátápátá. Àwọn nǹkan tó bí Yorùbá nú là sọ yìí o. Àwọn nǹkan tó fà á táwọn èèyàn fi dẹ̀yìn kan yín nìyí. Ṣé wá láwọn tẹ́ surround ara yín pẹ̀lú, tẹ́ ẹ bá láàfin, torí ẹ̀yìn kan lẹ kó wọn wọlé? Mo ti gbọ́ from a reliable source pé látàyè bàbá ni wọ́n ti wà ń bẹ̀, pé kódà wọn a máa gbalẹ̀ onílẹ̀. Máa play ẹ̀ fún wa, gbogbo wa gbọ́. Ẹni yẹn ló ń lọ sáàfin jọ́ kan, wọ́n gbalẹ̀ bàbá kan, òun tún sọ fún wọn pé ilẹ̀ tẹ́ gbà yìí, ẹ lè ṣàánú bàbá yìí pàápàá, bàbá yìí ò ní nǹkan kan.
Ó ní wọ́n ní kóun kúnlẹ̀, kóun máa rákòrò bọ̀ láti géètì, kóun máa rákòrò bọ̀ láàfin. Ó lóun sọ pé ní kẹ́ nínú yín tó bá fi ọwọ́ kan òun, wọ́n á gbèsè káago 7 tó lù, pé wọ́n wá kí wọ́n gúrùpù lẹ́yìn ẹ̀ ni. Ó ní bàbá Aláàfin Adéyẹmí dẹ̀ róhun, ó ní kóun wá. Ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀ tèmi àti bọ́dà yẹn jọ sọ lẹ́yìn first note tó ṣe sí mi. Gbogbo àwọn ìwà jágbajàgba tó ti ń wù láàfin rẹ̀ kí bàbá wa Ọ̀wọ́adé tó dé, ẹ̀yin ní kẹ́yìn lo ipò yẹn sà, kẹ́ ẹ̀ bá wa yọ gbogbo ìwà burúkú yẹn kúrò láàfin Ọ̀yọ́, kẹ́yìn náà má farawé wọn. Kò sẹ́ni tó hate yín ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Gbogbo ara nífẹ̀ẹ́ sí pé dé, torí pé vacuum yẹn, ẹ̀yin lẹ fill ẹ̀. We have been feeling your absence for long. A ti rí i pé ẹ ti create ní ikú bàbá Aláàfin, a ti rí i pé ó ti create vacuum kan of which you came and you filled. Kí ni ká ti wá gbọ́ pé yìí tẹ̀ wá fill ẹ̀ làwa ń gbọ́ oríṣiríṣiríṣi report? For every rumour there must be iota of truth láàrin ẹ̀. For every rumour there must be one iota of truth. Èmi ò sí di kó bàjẹ́ o. Mo fẹ́ kí gbogbo dágarága ìkó lọ́lẹ̀, ká lè ráyè face reality, and the reality is how to eliminate the Fulanis from our Yoruba land. Ìyẹn ni reality. Ìyẹn ló kù wá kú ká face. Gbogbo ìjà lọ́tún, ìjà lósì, kò sí tá a fẹ́ fi ṣe. And mo fẹ́ pè wá sákìyèsí kan. Àwọn olóṣèlú ti tọwọ́ bọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí o. Wọ́n fẹ́ distract attention wa so that 2027 lè sure fún wọn. Mo dẹ̀ fẹ́ kí gbogbo Yorùbá mọ kinní kan. Wàláì, kì í sọ̀rọ̀ pé gbogbo yín lẹ kú mọ̀ mí pé ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù ní olóṣèlú, Tinubu ni. Ẹ mọ̀ mí pé ẹni tínú ẹ̀ dùn sí pé Tinubu wọlé, mo jẹ́ number one. Ọ̀tọ̀ ni tí mo rò ń gbà yẹn tínú mi fi dùn sí. My thought then was that Tinubu ló máa bá wa achieve aim and objective wa, but mo ti wá rí i pé tí bàbá yẹn bá tún lè lọ 2027, tí a bá fi rí ọ̀nà lọ, tí Yorùbá ò bá fi rọ́nà lọ, tí Tinubu bá parí second tenure pẹ́rẹ́, tí Fúlàní tún gbàjọba, ẹ gbàgbé ẹ̀, kì í ṣe generation tiwa ìmọ̀láyé ní Yorùbá máa gba independence. Wàláì, gbogbo ẹnu ni mo fi sọ. Àwọn tí wọ́n dẹ̀ support Yorùbá Nation, inú mi dùn pé wọ́n ń pe Tinubu náà pé kó regionalize Nàìjíríà. Wọ́n ń pè pé kó regionalize, pé they know it that Nigeria is no more working. Inú mi dùn pàwọn èèyàn náà ń pè. Ẹjẹ́ àgbàgbé pàwọn sọ̀rọ̀ Yorùbá Nation àbí káàárọ̀ oòjíire nation, but àwọn míì náà tó wà well learned, tí wọn kì í ṣe tó ń sọ̀rọ̀ pa Yorùbá, gbogbo wọn ni wọ́n sọ pé this country cannot hold as one nation anymore, pé kí Tinubu regionalize this country. Àwa wá ń sọ pé even regionalize cannot settle the case, because when you regionalize, tá a bá padà sí Western Region, we are still under Nigeria. Fulani still have every right láti kó màálù wọ̀lú wa. Wọ́n á máa sọ fún wa pé ẹ̀fọ́ kí ilẹ̀fọ́ láwo lòfin tó máa ṣe, but tá a bá dá wà sí country, òfin wa, òfin wa lòfin wa. Nobody can violate the law of our land. But while we are still in region, gbogbo wa ṣe lọ́mọ wọn Nàìjíríà. Incorporation yẹn sì máa wà. Fúlàní can still move from north to south, south to east, east to west, tí ó dẹ̀ sẹ́ni tó fẹ́ dá wọn lẹ́kun. Autonomy yẹn ni wọ́n jẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Excuse yẹn ni wọ́n rí láìlè lórí, despite the fact pé bíbá wa gbé wọn, ó ní wá lára, wọn pa wá pàkúpà. Nígbà tí bàbá wa láàfin máa kọ write up láti ààfin wọn, ní tí mo fẹ́ kó jáde ń bẹ̀ jáde ń bẹ̀, wọ́n ní primary concern àwọn lórí báwo ni ààbò ṣe máa wà ní Nàìjíríà lókun àwọn ló ṣe máa wà nílẹ̀ Yorùbá. Kì í sọ̀rọ̀ àjọba àjọba, ọ̀rọ̀ èmi ló lórí, èmi kọ́ ló lórí. Part yẹn ni mo nífẹ̀ẹ́ sí jù nínú write up yẹn. Bàbá, ń tá a fẹ́ kó wà lẹ́mìí yín lẹ̀ sọ yẹn, ń tá a fẹ́ kẹ́ ẹ mójútó òun la gbọ́ yẹn lẹ̀ sọ jáde yẹn. Ń tá a fẹ́ kẹ́ ẹ rí láìlè lórí gangan kó jẹ́ priority yín, òun lẹ sọ yẹn. Tó bá lè jẹ́ bẹ́ẹ̀, nù wá dùn. Ẹ gbàgbé ìjà èmi jù ọwọ́ ojú mi.
Bẹ́ẹ̀ bá rẹ́ni tó ń ṣe inú àwọn ọmọ yẹn, kìlọ̀ fún wọn. Ẹ dẹ̀ jẹ́ kí everybody free mọ́ yín. Ẹ má wọ bàtà wọlé, ẹ má wọ pátá, ẹ bọ́ ṣòkòtò. Ẹ fẹ́ lé nìkan gé okó wọn pàápàá kan tó wọlé. Gbogbo wa yẹn, ẹ rí bọ́lẹ̀ ayé àtijọ́ ni, colonial attitude ni, ìwà Adolf Hitler ni. Kẹ́rù máa ba ọba láti wá kí ọba wọn láàfin. Ṣe rí i pé ìbẹ̀rù bojo ni? Kò dẹ̀ ṣe tó dáa. Kọba tó dé, káwọn ọmọlẹ́yìn yín ti mú lẹ́sìn wọn bàjẹ́. Bọ́ bàtà, bọ́ ṣòkòtò, ẹbẹ́ wù, ẹyẹ ojú dànù, ẹyẹsẹ̀ dànù, ẹ bá gbé lẹ́rù kẹrẹ wọlé. Torí kíni? Sójú Aláàfin lọ ni? Sójú pò yẹn lọ ni? Méèyàn kan ló kú òǹbẹ. Ẹ jẹ́ àṣẹ sùúrù ká sí mẹ́ẹ̀dọ́. Now, write up yẹn rèé. The Media and Publicity Office, wọ́n ní Aláàfin not behind US-based Yoruba monarch's death, palace spokesperson, 8 May 2025, that is láàárọ̀ yìí òní wọ́n gbé ilé ìjáde. Punch newspaper, bá mi display kìíní ẹ̀ káyé lè rí pé Punch ni, Punch newspaper. Now, wọ́n ní pé the Media and Publicity Office of the Aláàfin of Ọ̀yọ́, Bọ̀dé Dúrójayé, has denied an allegations linking Ọba Abímbọ́lá Owóadé to the sudden death of a Yoruba traditional ruler based in the United States, Chief Lukman Ojora Aranfale. The deceased, popularly known as the Baba Oba of Oyotunji African Village in South Carolina, reportedly died after assault said to have been allegedly ordered during a visit to the Alaafin's palace. The purported assault has been speculatively tied to a reported rift between the Alaafin and the Ooni of Ife, Ọba Adeyeye Ogunwusi, over issues of royal supremacy. But speaking to The Punch on Tuesday, ìyẹn níjẹta, the palace spokesperson Durojaye denied any link at all between Aranfale's death and the Alaafin. Durojaye said, "The palace, through me, had issued a rebuttal to the media on the unconfirmed story, and it was widely circulated, including by electronics media. The palace was not responsible for his death." In an earlier statement, Durojaye expressed concerns over what he described as a deliberate attempt by bloggers and online commentators to stoke unnecessary controversy regarding the interactions between the Alaafin and the Ooni at a recent public event. "It has come to the attention of the media office of the Alaafin of Oyo that certain bloggers and online commentators are generating needless controversies surrounding the interactions between our revered monarchs in Yoruba land, namely the Alaafin of Oyo and the Ooni of Ife, at a recent public functions," he said. The latest installment in a series of manufactured debates is an unhelpful distraction from the unruly processing issues that sons and daughters of Yoruba land should be focused on. At a time when our people face significant socio-economic and security challenges, it is incumbent on all leaders, youth, traditional institutions, and citizens alike to rise above pettiness and prioritize the work of uplifting our communities. The welfare of our people, the protections of lives and properties, the empowerment of our youth, and the revitalization of our traditional values for development are the matters that truly deserves our attention. Ṣé eré rí àti mọ̀ká yìí? Ah, mi ìmọ̀ bínú mi ṣe dùn tó o. Tó bá jẹ́ pé lóòótọ́ ní ọ́fíìsì media bàbá wa Ẹlẹ́wẹ̀tù ni wọ́n mì ní tó sọ yìí, níta ní kí bàbá fi sọ́kàn rẹ̀. Collins bàbá rẹ̀, Ohun tó ń pè wọ́n fún rè welfare aráàlú, security kan mójú bá wa mójútó. Ẹ ṣe meeting láàrin ẹ̀yin ọba àtẹ̀yìn àtọ̀ọ̀ni, ẹjọ́ sọra yín dọ̀rẹ́, kì í ṣọ̀tá láéláé, ẹ gbọ́dọ̀ ṣọ̀tá, èèwọ̀ ni. Torí tẹ́ ẹ bá ti ṣọ̀tá, ìyà jẹlẹ̀ Yorùbá. Ẹ̀yin méjèèjì ẹ parapọ̀, ẹ play leadership role. Ẹ mọ báwo ni gbogbo àwọn ọba tó kù ṣe máa parapọ̀ kẹ́ ẹ bá wa jàjà yìí. Àníṣe tí wọ́n bá gba 2027 padà, kí ni Tinubu fẹ́ ṣe kí tẹnu ẹ̀yẹn tó pé? Ká tiẹ̀ sọ pé ààrí solution tó fi gba 2027, kí ni tó fẹ́ ṣe fún wa láàrin kí 27, kí 4 years ẹ̀ tó pé? Báwo ni Yorùbá ṣe fẹ́ lọ àbọ̀? Torí kí ló dé tá a lè ṣe ń sìn? Because hey, ọdún 4 péré tó kù fún Yorùbá láti decide life ara wa láwa yìí. Tó bá bọ́ lọ́wọ́ Yorùbá pẹ́rẹ́, tó tún bọ́ sọ́wọ́ Fúlàní, ìyà ayérayé ni o. Ìyà ayérayé la tún fẹ́ padà sí o. We are going back to square one. Ìyà Yorùbá wà bẹ́ẹ̀ sí, ìyà tó ń jẹ wá ò ṣe sọ. Tí Yorùbá bá kó ń bẹ́ẹ̀ ńkọ́? Fúlàní àmọ́ wá ní ká fa àwọn létè báyìí káwọn tútọ́, wọ́n á ní ká lanu báyìí káwọn yàgbẹ́ sí i. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ láyé Buhari? Ó ti ń lọlẹ̀ díẹ̀ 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 o, ó ti ń lọlẹ̀ díẹ̀ díẹ̀ o. Láyé ìgbà kan, site mi tẹ́rí tí mo ṣí yẹn, mo ń sá ń bẹ̀ gbà kan ní o. Gbọ́dẹ̀ ní kọ́lé gbèmí kíá ni wọ́n jí gbé, tó dẹ̀ níye tí Fúlàní gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n gbàyè bu Tinubu yìí, ó lọlẹ̀ tìǹtìǹ at least to some extent. A ṣe ń sùn díẹ̀ tá à ń fẹ́ dọ̀ lórí òróòro bẹ́ẹ̀, kò dàbí o. In totality la fẹ́ kí n tó ń jẹ́ jíjíyàn gbé stop lẹ̀ Yorùbá. Ẹ mọ iye ọba tí wọ́n fi ránṣẹ́ sọ́hùn. Fúlàní bá débi pé wọ́n ń wo ààfin ọba lọ lọ pa ọba máàfin lórí àpèrè, tí ó dẹ̀ sí ní tó ṣẹlẹ̀ sí wọn. Abomination of highest order. In tí gbogbo ọmọ Yorùbá ń sọ nìyẹn pé jíjà kọ́ ló kàn, in tẹ́ ẹ̀kọ́ yìí ló kàn. Welfare wa, kẹ́ ẹ bá wa rí sí i, kán empower wa, kó nílé èrò jẹjẹ, kálejò lè ro jẹjẹ, kí gbogbo ohun tó ń jẹ́ ìjínigbé, ìgbénipa kó dohun tán lẹ̀ Yorùbá. Ó là ń sọ, ó lẹ́yìn náà sọ ìpè tó yẹ tó jẹ Aláàfin lógún rè. Ẹ jẹ́ kán proof ẹ̀ fún wa kárí pé òótọ́ ni. Gbogbo ọmọ Yorùbá tẹ́ẹ̀rí kan sọ̀rọ̀ yẹn, they are all disappointed. Kò sẹ́ńtínú ẹ̀ dùn pẹ̀lú attitude tó ń gbọ́ lọ́tún ló sì pọ̀ bá put up. Mo dẹ̀ tún tún sọ, for every rumours there must be single iota of truth nínú ẹ̀. Tí nǹkan kan ò bá ṣẹlẹ̀ rárá, bàbá Ọ̀yọ́túnjí ò ní sọ pé wọ́n nà òun. Bí ó bá sí ní tó ṣẹlẹ̀ sí bàbá yìí rárá rárá láàfin, kò ní sọ pé wọ́n nà òun. Àwọn injuries tí wọ́n sustain, báwo náà ṣe sustain ẹ̀? Gbogbo àwọn ọ̀wà thug tá à ń gbọ́ látàfin yìí, kí bàbá yìí lo good office wọn láti stop ẹ̀. Gbogbo àwọn ọmọ ọ̀tá tán bá sọ̀rọ̀ àǹdí ibẹ̀ yẹn, ẹ lé gbogbo wọn dànù kó láàfin kí wọ́n má bàa sọ yín lẹ́nu. Ẹ̀yin náà ẹ bẹ́ wù gbéraga sílẹ̀, kẹ́ ẹ bẹ́ wù ìfarabalẹ̀, kẹ́ ẹ gbé wọ̀. Ọba kì í ṣègbéraga sáràlú, torí pé ọba ẹrú ló jẹ́ fáráàlú. Ẹ wá sáàfù wa ni. Mandate tí wọ́n fún yín yẹn, àpèrè tán fún yín yẹn, lóòótọ́ o, àpèrè àwọn bàbá yín ni. Ẹ rántí pé ẹ pọ̀ tẹ́ dupò yẹn. Trust láràlú nínú yín tí wọ́n fi accept pé kẹ́ ìjọba láwọn lórí. Trust yẹn ni kẹ́ ẹ má betray. Trust yẹn tó wà betrayed ló ya aráàlú lẹ́nu náà fi yarí tẹ̀rí yẹn. Ìjà supremacy tí ẹ̀jà yìí ti too early. Táwọn àlùmọ̀rúfù bá tiẹ̀ sọ tó bá wọn lẹ́nu, táwọn kí náà pé Awíkóńkó tí yẹn náà ń sọ tiẹ̀, kò sí tó kẹ̀yìn pẹ̀lú yẹn. Jáwé lépo kọtí ní tó nǹkan méjì sọ. You are less ọba lẹ́yìn tẹ́ ẹ bá lórí ohun gbogbo. Ẹ̀yin ní ká ẹ lo good office yín láti mọ̀ pé tó kàn ní ọ̀rọ̀ mi rèé. Kò wá lé láti tún image yẹn ṣe.
Kò le rárá. Interfẹ́ kẹ́ ẹ ṣe làwa ti rí yìí, and I promise that I will read it out. Màá dẹ̀ jẹ́ kó go viral. In fact, mo ṣe rí, mo ti ń pín sọ́pọ̀lọpọ̀ kiri. This is what comes out from Oba's office. Àwọn tẹ́ ẹ ló jẹ yín lógún yìí náà la fẹ́ kó jẹ yín lógún. Látẹ̀lé lọ, kẹ́ wá denounce ẹ̀ pé látẹ̀lé lọ, èmi àtọ́ ní àkì ṣọ́ta. Mo mọ̀ pé lẹ́nìí, if you stretch out your hands of friendship, Ọọ̀ni is very very ready. I am too sure of that. Then gbogbo àwọn tó ń pàṣẹ wèrè láàfin yẹn, ẹ má dé fìlà wọ́n bí, ẹ má dé wọ bàtà wọ́n bí, ẹ stop, ẹ pé gbogbo wọn, kẹ́ kìlọ̀ fún wọn. Mi ò fẹ́ gbọ́ mọ́nú ààfin yìí. I couldn't imagine odindi akérọ́gùn ìlú Ẹ̀gbá, wọ́n jọ fìlà lórí ẹ̀, wọ́n gbá mọ́ lórí tó ṣe gbọ́. Ọba àwọn ọ̀rọ̀gún ẹ̀yìn òkè ìlà, gbogbo wọn bínú lọ. Gbogbo àwọn ọ̀wà yìí tá à ń gbọ́ yìí bí Yorùbá nú. Adẹ̀tún gbọ́ pàwá kì í ṣe Yorùbá, wọ́n lẹ́yìn Ọ̀yọ́ nìkan ni Yorùbá. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ò ṣe gbọ́. Àwọn tí wọ́n wá ń pàtó òṣì nílùú Ọ̀yọ́ yẹn, pé wọ́n kẹ́ wọ́n nu wọn. I don't want problem. Mi kì í ṣọba wàhálà. Bá a ṣe rí yìí, ẹ fi wá ṣe bẹ́ẹ̀ náà fún wa. Ah, ní tí mo máa rí máa dùn mọ́ mi láàárọ̀, mi mọ bó ṣe dùn mọ́ mi tó, mi mọ bó ṣe dùn mọ́ mi tó. Our forebears understood the weight of royal responsibility and the sacred duty to protect, unite and lead with dignity. I couldn't imagine that statement. I couldn't imagine that statement. Ebi tá à ń sọ nìyẹn. Eh? You should unite us, unite with other obas, lead us with dignity. Eh? Embrace everybody. Nígbà tẹ́ bá sọ pé ní ààfin tiwa, tíyẹn náà sọ pé láyéláyé wọ́n lè wọlé kẹta ààfin wa, torí kíni? Ṣáàkì lọ ààfin àwọn ọba tó kù ni. Kódà àwọn tá a jẹ́ presenter nínú wa máa lo lẹ̀kẹ̀ ṣe program. Wọ́n wọ̀ dáàfin, àmọ́yé àwọn ààfin tó ń wọ̀dé láì joyè, torí pé costume tiẹ̀ tó máa ń lò ní ṣebí kọ́ṣọ́ Yorùbá ni. Kẹwàá ní dandan ẹ̀fí kan dé fìlà yẹn, bọ́ fìlà yẹn, ẹ̀bọ́ bàtà yín, ẹ yọ kílẹ̀kẹ̀ lọ́rùn yẹn nítorí igbá ń lọ ààfin. People will say ẹ̀dà ààfin yín mú. Embrace everybody. Dídé tẹ́ ẹ dé ìsà, ẹ má yẹ kẹ́ anybody sọ yín lẹ́nu mọ́. Ẹ dọ̀rẹ́ wọn, ẹ kí wọn, ẹ bá wọn ṣe. Tó bá possible, ẹ ránṣẹ́ sáwí kónkó. Yes, ọba ni yín tẹ́ bá lórí ogun tó ń pè lọ́ba nìyẹn, tó dẹ̀ ń pè lágbà nìyẹn. Ipò àgbàlẹ́wà, ọmọdé lẹ fi jẹ́, bọ́tẹ́ tí ń fipò àgbà ló ń sìn. Ẹ dẹ̀ máa lò pẹ́ títí títí tí lágbára Ọlọ́run, torí pé ọba tó wà ńbẹ̀ tó gbéṣẹ̀ kò kú léwe. Ẹ̀yin náà dàgbà, ẹ fọwọ́ pawó báyẹn, fèrègì jobì. Bàbá yẹn fèrègì jobì, ọ̀tọ̀ ló fi jọba. Ó dẹ̀ fèrègì, ó fèrègì jobì kó tó kú ò láyé. Even if it is at the age of 80 something years, èèyàn á mọ̀ pé bàbá yẹn lo ipò ọba yẹn. Ẹ bá lo 50, ẹ lo 60 lórí oyè, ṣáàpọ́n ni. Ṣe ẹ tí wọ 50 years ni? Ẹ bá wọ 50, ẹ ṣe wọ 50 ni. Ṣe ẹ bá tún wá lo another 50 sí lórí oyè, ṣó pọ̀ jù ni? Ọ̀kẹ́ lo 60 pàápàá, ṣàrọ̀bá tó tó 110 years kó tó kú. Kò burú náà. Ẹ má fi tí ò da bẹ̀rẹ̀ sà. Àwọn tá a rí tẹ́ ẹ kọ yìí, in tó dùn mímí gan-an, tínú mi dùn ni, but ẹ má jẹ́ kó jẹ́ nú ìwé, ẹ fi wà ṣe é kárí. Unity yẹn la fẹ́ nílẹ̀ Yorùbá àti unite kẹ́ tó dé. Vacuum tí Aláàfin tó kú fi sílẹ̀, ó lẹ́yìn fíìl. Bàbá yẹn náà jà, but ẹ lè mọ̀ ní ntọ́ ń pè lágbà nìyẹn. Ẹ ntọ́ ń pè lágbà nìyẹn. Mo fọlọ́wọ́n bá bẹ̀yìn bàbá, ntaari láti ọ́fíìsì yìí dáa, inú wa dùn sí. Gbogbo àwọn ọmọ Yorùbá la support ẹ̀. Bẹ́ẹ̀ tẹ̀ ṣe deny pé ẹ mọ nǹkan kan pa ẹ̀, ẹ investigate. Tí wọn ò bá na bàbá yẹn láàfin, kò ní ní wọ́n náà ń. Ẹ investigate àwọn tọ́ọ̀gì wo ló nà. Tẹ́ ẹ bá rí wọn, ẹgbún wọn, bá fà wọn síta. Yìí lẹ fẹ́ bà tèmi jẹ́, ẹ̀yin lẹ fẹ́ sọ mí lẹ́nu, ẹ tí wọn síta káyé rí wọn. Wọ́n náà tún pe ọlọ́pàá pàápàá tó arrest bàbá yẹn.
Ọlọ́pàá yẹn wá jẹ́ nítorí ẹ̀ pé ẹ jẹ́ ní gbogbo tẹ́ ẹ̀kọ́ lèmi bá yín support o. Irọ́ ni, òótọ́ ni, mo accept. Mo ti sọ pé mo accept, mo accept bó ṣe rí náà ṣe kọ́ ìsínú ìwé. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wá àwọn tó ṣiṣẹ́ ẹ̀ jáde, number one. Number two, gbogbo àwọn òfin oníkùmọ̀ tó wà láàfin yẹn yóò dànù láyé tí yín. Kọba míì dé kẹ àbádọ́n ẹ̀ kán bínú lọ, gbogbo àwọn wà bẹ́yìn àwọn èèyàn tó bá ń gbọ́ máa bà wọ́n nú jẹ́, they wouldn't like it.
Ní orí la fi mọ bá ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì kún fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sànyà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 73 63 83 29 9. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ìwé náà rèé o, dictionary ni. Kódà fúnra mi ni mo ní kàn fi ránṣẹ́ sí mi ibi tó dáa dé. Gbogbo láti abd dórí gbì ló wà ń bẹ̀ o, torí yí gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Oríṣiríṣiríṣi ọmọléèwé ẹ lè ra fún ẹ̀yin tẹ́ fẹ́ mọ ètò Yorùbá, tẹ́ fẹ́ mọ èdè Yorùbá, tẹ́ fẹ́ mọ̀ nípa Yorùbá. Wọ́n á tiẹ̀ máa bìyàn léèrè kí ni ìtumọ̀ kíní kan kíní kan, ó wà bí o. Bàbá wa ló ṣe láti ìlú òyìnbó, Dr. Gbẹ̀ngà Fágbọrún. Àwọn ni the first first class student ní ìgbà yẹn, University of Ife. African art, African languages ni wọ́n read nígbà ní department. Ẹ̀yin ọmọ Ifẹ̀ tí mọ department yẹn, bàbá yẹn ló kọ́ ní first class níbẹ̀. Àwọn ni wọ́n kọ ìwé yìí. Commonwealth scholarship náà bá lọ sílùú òyìnbó. Wọ́n dẹ̀ gbé àṣà wa, èdè wa, wọ́n gbé lárugẹ. Bí ìwé kẹrin tí wọ́n máa kọ rèé. Gbogbo àwọn fáwẹ́lì, sílébù, nǹkan kan, wọ́n ṣèwé fún yẹn náà. So mo wo dictionary láti òkè délẹ̀, mo approve ẹ̀ pé no, kò sẹ́ni tó máa ní dictionary yìí lọ́wọ́. Kódà ìdùnnú tó ga ni. Ẹni bá fẹ́ mọ̀ nípa ẹ̀, ẹ pé nọ́mbà mi, ó wà láwọ̀rọ̀wọ́ tó dáadáa. Bí tẹ́ bá fẹ́ ká fi ránṣẹ́ sí yín láàrin Nàìjíríà yìí, máa fi ránṣẹ́, pàápàá jùlọ láàrin Ògùn State. Ẹ̀yin tẹ́ bá wà lọ́yọ̀ọ́, ẹ wo nọ́mbà ẹni tó wà lọ́yọ̀ọ́, wọ́n á pè, wọ́n á fún, wọ́n á fi ránṣẹ́ sí yín bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà Kwara State, tẹ́ wà l'Ábùjá, tẹ́ wà ní ọ̀kan, ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, gbogbo bí tẹ́ ti máa rí nílùú òyìnbó, òun láti fi sínú advert yẹn. Gbogbo ẹnu ni mo fi sọ pé kò sẹ́ni tó máa ní dictionary nílé tí ò ní improve nínú Yorùbá. Yorùbá ẹ̀ máa improve gan. And wọ́n fi ọkàn balẹ̀ ṣe ìwé yìí, wọ́n fọkàn balẹ̀ ṣe dictionary yìí. Àwọn ọ̀rọ̀ míì wà tí mi ì gbọ́ rí tó wà ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ kan máa ń wà tó máa ń jọra, igbá, ìgbá, ìgbà, igba, gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé síbẹ̀. Irú ẹ̀ tó ń pé olóyìnbó ń pè ní synonyms.
Ìfọ̀rọ̀jọra ọ̀rọ̀ tó jọra wọn. Ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe languages, ẹ lọ wo òwe yìí. Ẹ̀yin tẹ́ ẹ nídìí Yorùbá, ẹ̀yin ọmọ secondary school, ọmọ universities, gbogbo yín lẹ lè lò ó ìwé yẹn o. Ah, kódà mo lémi o, mo sáìsì wípé kò sẹ́ni tó máa ní lẹ́kọ́dẹ́ sílé Yorùbá kan tí ò yẹ ká ní. Ìwé yẹn wà òkè gan. Dictionary tí mo gbé lọ́wọ́ yìí o, the best ni. Èló wá ní o? Owó péréte náà tà. Ẹ pé gbogbo àwọn numbers yẹn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká padà sí ìdí ètò wa now. Arákùnrin kan pè mí láàárọ̀ yìí láti Ọ̀yọ́. Bó tẹ̀ tó fẹ́ pọ̀ ọmọ Ẹ̀gbá ni wọ́n, ṣùgbọ́n wọ́n pè mí látọ̀yọ́. Ọ̀yọ́ náà ń gbé, gbajúgbajà làwọn náà. Wọ́n wòye sáwọn tó ṣẹlẹ̀. Wọ́n ní bàbá Gbàgede, wọ́n ní sí pt àwọn tó attack yín yẹn dẹ̀ dùn àwọn, torí pé ohun tó ti mẹ́yìn dá sí ọ̀rọ̀ yìí escalate lọ rèé. Mo ní kò lè escalate, àmọ́ nǹkan tá à ń ṣe. Ṣe rí tá a bá yọ pé lójú ká fi hàn ojú, ojú ò ní mọ̀ pé tóun ṣe ò dá o. Òun ló fà á tèmi náà fi bá wọn tá tán bẹ́ẹ̀. Èmi kì í ṣe màdàrú, mi ò dẹ̀ kì í fẹ́ kí nǹkan dàrú. Láti jọ ayé mi, gbogbo yín mọ̀ pé unity Yorùbá ni máa ń promote nínú program mi. Mo rí viewers, mi ò rí viewers, mi ò kí ẹ̀, torí mi ò ní parọ́, mi dẹ̀ ní ṣe fracas. Ẹlòmíì fracas ló fi ń jẹun, tó bá ṣe fracas èrò àwa. I don't do that. So mo sọ fún brother, ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ oríṣiríṣi fún mi. Kódà the next thing tí màá rí nínú àwọn ọ̀rọ̀ tá a sọ, ó kàn tún ṣe sí voice note ni wọ́n send ẹ̀ sí mi lóní, bàbá Gbàgede, bá mi play ẹ̀ kí gbogbo ọmọ Yorùbá gbọ́, kí àwọn náà lè fi kọ́gbọ́n, kán dẹ̀ lè ṣe sùúrù. Kódà ó tún sọ tọba náà fọba ń bẹ̀. Ẹ̀jẹ̀ àtẹ́tí gbọ́, ẹ̀jẹ̀ àlọ́ gbọ́.
Ẹ káàárọ̀ bàbá Gbàgede, a kú ojúmọ́ sà. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ sà. Àánú Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa sà. Mo wo fídíò yín kan ní ìjẹta nígbà tí mo délé láti ọ́fíìsì. So mo rí pé ẹ bá àwọn ọba aláyé wa lẹ̀mí ilẹ̀ Yorùbá méjèèjì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ṣe ọba tálàgbà, ta ni èso àgbà, ta lọ́ba, ta lólórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Mo rí pé ẹ bá wọn sọ̀rọ̀ gidi, mo dẹ̀ rí pé ẹ fún wọn ní kìlọ̀. Kódà mo wo program yẹn, inú mi dùn gan seriously, inú mi dùn gan seriously, inú mi dùn. Bọ̀gbà tó wá di àná, mo tún wá wo program kan padà, mo wá rí pé ẹ sọ ń bẹ̀ pé Aláàfin àwọn Ọ̀yọ́ gangan wọ́n dá wàhálà lẹ̀, àwọn Ọ̀yọ́ wọ́n ṣe gbá, àwọn Ọ̀yọ́ wọ́n ṣàwò. Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, kì í ṣe nǹkan tá a lè máa gbà bí gbọ́ ọtí, àti pé tá a bá fẹ́ kílẹ̀ Yorùbá tó nǹkan tọ́rọ̀ wa kàn kọ́ ní ìsinyìí o. Ṣe ṣe lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, mọ̀jàmọ̀sá ni tí èèyàn bá fara balẹ̀ dáadáa, kéèyàn wo igun àkọ́kọ́ àti igun kejì, ibo ni wàhálà ti ń wáyé, ibo ni wàhálà ti bẹ̀rẹ̀, ta ni ń dá wàhálà lẹ̀, àwọn wo ni ò fẹ́ kí nǹkan tó, èyí ò ṣe ọ̀rọ̀ sọ o. Tó jẹ́ pé ńgbà tí àṣírí bá padà wá tú lẹ́yìn lẹ́yìn, ní àwọn pé ah, ṣé pọ́rọ̀ tiẹ̀ rí bí a ṣe rò, ṣé pọ́rọ̀ rí bá a ṣe rò. Ṣe rí àkọ́kọ́ nínú ọ̀rọ̀ yìí, òun ni pé ṣe rí Awíkonko ló ti kọ́kọ́ dá wàhálà ilẹ̀ nígbà tí Aláàfin Ọba Adéyẹmí third, Aláàfin Lámídì Ọba Adéyẹmí, nígbà tí wọ́n kú, lẹ́yìn Awíkonko ti kọ́kọ́ dá ọ̀rọ̀ ìtàn ọlọ́ba délé, tó yẹ pé àwọn ọ̀rọ̀ tí ń sọ, àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé ní tó fèsì Aláàfin gan seriously. Ìgbà yẹn èmi yìí gan pé ààrẹ òpìtàn of Ibadan land, olóyè Laji Abbas, torí ọjọ́ yẹn jọjọ Sunday láàárọ̀ kùtùkùtù, inú bí mi gan pé ah, nǹkan tí Awíkonko ń sọ yìí, ilẹ̀ Yorùbá ò lè tó, à ń wá kílẹ̀ Yorùbá tó, ó tún dákun nǹkan lélẹ́yìí, ìgbà kan àwo kan wòkó wá bá ṣàsùn. Ìgbà tí wọ́n wá pe olóyè Laji Abbas, wọ́n ní kí n má dá Awíkonko lóhùn pé inú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn tí respect ju pé tó jẹ́ ọmọ kékeré, tó jẹ́ tó young, pé Ọlọ́run fún ní ẹ̀bùn èdè gan, pé èdè dẹ̀ yìí pé, ṣùgbọ́n tí n bá wọ program ẹ̀, kò wà stable lórí program ẹ̀, tó bá fèsì bí lónìí, yóò fèsì bí lọ́la. Wípé tí mo bá wò dáadáa, oríṣiríṣi àwọn program mi ló ti ṣe tó yẹ pé ibi tí ò yẹ kó fèsì ló fèsì, wípé so ibi tó wó bá wà ló ń fèsì. Ẹ̀ẹ̀kejì, ibi tí oúnjẹ ó bá ti yọ, tí nǹkan bá ti yọ, l'Awíkonko ń fèsì. Wípé báwọn ṣe wà táwọn jẹ́ òpìtàn yìí, wípé àwọn ìtàn kan wà tó jẹ́ pé àwọn ò gbọdọ̀ sọ jáde, táwọn bá ọ̀pọ̀lọpọ̀ bá débi ìrù kẹfò ni, wípé àwọn ń fò, àwọn máa ń fò àwọn ìtàn kan ni, ṣùgbọ́n àwọn ìtàn táwọn máa ń gbá jọ Tó jẹ́ pé ìtàn tí ó jẹ́ kí Yorùbá kó wà unite làwọn máa ń sọ. Ike máa rí pé àwọn máa ń fi àwọn ẹ̀rí ìwádìí míì múlẹ̀ bí táwọn professor yẹn ti kọ tàbí táwọn white yẹn náà ti kọ nípa wa, ibi táwọn bá ń sọ àwọn ìtàn míì pé kì í ṣe pé bí àròsọ, iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ òun làwọn bá dé ibẹ̀. So nígbà tó máa gbọ́ ọ̀rọ̀ yìí yẹn, mo á ní kí n pè é sákèsí lórí program pé ọ̀rọ̀ àwọn ọba méjèèjì yìí, ká má jẹ́ kó dá wa lálẹ́, kì í ṣe ọ̀rọ̀ tá a lè dá sí o. Ọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tí gbogbo wa lè dá sí rárá. Èmi ò bá ní káwọn ọba yìí kí wọ́n ká fi wọ́n lẹ̀, ká wá àwọn àgbààgbà kí wọ́n yanjú ọ̀rọ̀ ara wọn. Kálukú mọ ipò ara wọn lọ́dọ̀ ara wọn o. Kálukú dẹ̀ mọ ìtàn, wọ́n dẹ̀ mọ history, wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń ṣe nǹkan wọn. Ṣùgbọ́n àwọn tí ń tẹ̀lé wọn gan, wọ́n ń dá wàhálà yìí lẹ̀ o. Àwọn tí ń tẹ̀lé wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹmẹ̀wà wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ wọn, àwọn ń dá wàhálà lẹ̀. Then àwọn ìta bá tó wà wọ, àwọn olóṣèlú tún lu àwọn kan o, wípé kí ọ̀rọ̀ Yorùbá lè ṣe kó má lè work, tí wọ́n mọ̀ da tí wọ́n gbogbo àwọn tó súnmọ́ àwọn bíi àwọn méjèèjì, wọ́n dọ̀gbọ́n fún wọn lówó kó máa dá wàhálà lẹ̀. Àwọn ọba yìí lè má mọ anything, wọ́n fún wọn lówó kó máa dá wàhálà lẹ̀, kó máa ṣe gbá, kó máa ṣàwo, kó máa ṣe òkú ọba jásùn. So ní àrò pé táwọn aṣọ ń gbà yẹn pé lẹ́yìn ká fọwọ́ lẹ́rán ká máa wò ó wípé tó bá yá, òdodo ọ̀rọ̀ yóò kú sọ ara rẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tí Awíkókó ti ń sọ tipẹ́tipẹ́ yẹn, ọ̀rọ̀ yẹn ti wà nù everybody, ó ti wà nù àwọn ọmọ Ọ̀yọ́, nítorí pé ó target Aláàfin tó látẹ́ bá lọ wo gbogbo àwọn píṣẹ̀ tó ti àwọn fídíò tó ti ṣe sẹ́yìn, àwọn ọ̀rọ̀ kò bá kùgbé tí èèyàn gbọ́dọ̀ máa sọ́sọ́ balẹ̀ Yorùbá ní sọ. Lásìkò tó dẹ̀ sọ̀rọ̀ yìí, mo rò bí ọ̀rọ̀ yẹn ti wà nínú gbogbo àwọn almaruf tó wà l'Amẹ́ríkà yẹn tán jọ ọmọ Ọ̀yọ́, ọ̀rọ̀ yẹn ti wà nínú tiwọn. So kété táwọn gbọ́ pé wọ́n kéde ọba Ọ̀yọ́, inú tí wọ́n dùn ládùn jù, ṣùgbọ́n wọn ò fi àròjinlẹ̀ àti ìfarabalẹ̀ àti òye kí wọ́n fi sọ̀rọ̀ làwọn fi bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ táwọn sọ ló tún dá ọgbẹ́lẹ̀. Ọ̀rọ̀ táwọn wá sọ yẹn làwọn yẹn wá rí mú. Wọ́n rí àwọn ọ̀rọ̀ Awíkonko tẹ́lẹ̀. Ẹ̀rí pé máa yẹn náà sọnù àwọn record pé Awíkonko ló ti bẹ̀rẹ̀ kíní tipẹ́ táwọn ò sọ̀rọ̀, ṣùgbọ́n táwọn yẹn bá lọ wo gbogbo past video Awíkonko, wọ́n rí pé Awíkonko ti ń dá wàhálà yẹn lẹ̀ láti bí 2022 sí 2023 mọ́ 2024. Tẹ́ bá tún wá wo àwọn nǹkan tó ń ṣe gan ní ìsìn, ọ̀rọ̀ ọba yẹn, ọba Aláàfin yẹn gan ló wá fèsì báyìí, tí ó gbé píṣọ ọba ti sìn, tí ó gbé síbẹ̀. Ọba ti sìn sóun ló dá gbogbo wàhálà àti tẹ́lẹ̀ lẹ̀. Ìjà yẹn ti wà láàrin wọn ti pẹ́. Tá bá dẹ̀ wo ìjà tó wà láàrin wọn, àwọn olóṣèlú náà ló dá wàhálà yẹn lẹ̀. Tẹ́ bá lọ wo history dáadáa, tẹ́ bá lọ wo history táwọn bàbá Awólọ́wọ̀ dálẹ̀, wàhálà táwọn bàbá Awólọ́wọ̀ dálẹ̀ ní history lórí ọ̀rọ̀ òṣèlú kí wọ́n lè jẹ lọ, òun ló dá gbogbo wàhálà yìí lẹ̀, ló dá wàhálà Akíntọ́lá àti Aláàfin Ọọ̀ni of Ifẹ̀, ló dá ọgbẹ́ lẹ̀. So bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yìí, èmi ò bá ní ẹjẹ́ àṣà àwọn ìwádìí kan, ká rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan, ká bá wọn sọ̀rọ̀, kí wọ́n dá sọ̀rọ̀ tí ń lọ ńlẹ̀, because bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí, pẹ̀lú bá a ṣe ń bá a lọ yìí, nǹkan ò lè ṣẹnu re fún Yorùbá Nation o, tá a bá yára wa lọ́pọlọ o. Àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà o, owó làwọn wà after o. Àwọn olóṣèlú sì ń fi owó, àwọn fi wọ́n ń fún wọn ní owó táwọn pé kí wọ́n sá máa ba nǹkan jẹ́, kí wọ́n máa da nǹkan rú, kẹ́nu Yorùbá má kò, tó tún fi di 2027 tá tó fi dìbò. Tá bá tó fi dìbò mí sẹ́yìn pé oko ẹrú là ń lọ nísìn. Ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ wa ti bọ́ bẹ̀ báyìí o. Ọdún kejì ni a bọ́ sí yìí o, ọdún kejìlá tó fẹ́ mú yìí o. Ọmọ wa àìtí rí nǹkan kan nílẹ̀ Yorùbá o. Àìtí rí pọ́mọ wa fẹ́ yọ wá kó lóko ẹrú o. Àti rí pọ́mọ wa fẹ́ gbìjà wa o. Eléyẹn lọ báyẹn bàbá. Ẹ̀ẹ̀kejì, Ọlọ́run ràn wá lọ́wọ́. Ṣe rí ọ̀rọ̀ ọba Ọ̀yọ́, ó gba sùúrù, mo sì fẹ́ ká fi òye àti ọgbọ́n gbé o. Ṣe é pé bí ọba yẹn ṣe wà yẹn, ṣe é pé àwọn tó ń jọ du ọba pọ̀? Ṣe é bá rí pé ẹ rí pé ọ̀tọ̀ ní orúkọ ẹni tí àwọn Ọ̀yọ́mèsì mú kó tó di pé gómìnà ò lo orúkọ yẹn, pé wọ́n dà pé màkàrúrú wà ń bẹ̀. Wọ́n tó ní bàbá Wándé Abímbọ́lá Àràbà àgbáyé, ipá àwọn ni wọ́n dífá tán fi mú ẹni yìí. Ṣé wàá mọ̀ pé àwọn tí wọ́n ń bẹ ẹni yìí ju ọba, àwọn náà ó máa lo owó pé kí wọ́n lè ba orúkọ rẹ̀ jẹ́, kí wọ́n lè yọ. Wọ́n bá ṣe ń sàsí bẹ́ẹ̀, wọ́n máa rán ẹ̀fún sí ẹ̀fún sí o. Mo fẹ́ ká jọ fi àárín kan wo bẹ̀yẹn o. Ẹ̀ẹ̀kejì, ọba igan náà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ pè sí àkíyèsí wípé àwọn ìwà kan tó jẹ́ pé wọ́n ń wù ní palace tẹ́lẹ̀ kí bàbá Adéyẹmí tó ṣiṣẹ́, kó fi ọgbọ́n ṣe, kó cancel ẹ̀. Ọba fẹ́ wọlé, ọ̀rọ̀ ni ọba tó bá fẹ́ wọlé, wọ́n gbọ́dọ̀ bọ́ lẹ̀kẹ̀, ojú ti là, wọ́n gbọ́dọ̀ sí fìlà, wọ́n gbọ́dọ̀ bọ́ bàtà, wọ́n gbọ́dọ̀ sí kíní. Ojú ti là, àṣìláyà àtijọ́ mọ́. Ìjẹ́ ìgbé ayé tálàáfin gbé, Aláàfin àná gbé, ìgbé ayé ọba àtijọ́ ni. Mi gbọ́dọ̀ parọ́ fún yín.
Ìgbé ayé ọba àtijọ́ ni. Ṣùgbọ́n ọba yìí gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe àárín yẹn kó má dàbí ìsọlẹ́nu, nítorí pé ọmọ kékeré tó jẹ́, wọ́n ráyè sọ̀rọ̀ sí iṣẹ́ bàbá ti bí dàgbà, ó lójú ẹni tó lè kojú rẹ̀. Mo fẹ́ ká tún wo àwọn àárín yẹn. Ẹ̀ẹ̀kejì, ara àwọn tó ń bá ọba ṣiṣẹ́ ní palace tán pera wọn ní òṣìṣẹ́ ọba, ẹ má jà pé wọ́n lẹ́rú, tán pera wọn lóṣìṣẹ́ ọba, ṣe é pé alábọ̀dé lè wà nù wọn tó jẹ́ pé yóò tún máa forúkọ ọba, yóò máa fi dá wàhálà lẹ̀ nínú ìgboro, tọ́ba gan onímọ̀ pé òun gangan ní tó ń ṣiṣẹ́ burúkú tí ń forúkọ òun dá wàhálà lẹ̀ o. Mo fẹ́ ká tún wo ilé yẹn, nítorí ní ọbọ̀ ọ̀rọ̀ ọba àná, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ ọba nígbà tá a lè pè lẹ́rú tí wọ́n jẹ́ òṣìṣẹ́, tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọba, ọ̀pọ̀lọpọ̀ ó lọ forúkọ ọba gba ilẹ̀ oúnlẹ̀ tí wọ́n tún tàfẹ́ lómi. Nígbà tọ́rọ̀ bá dé pálásì, tálàfin bá gbára, Aláàfin sọ pé sóun rán yín iṣẹ́ nígbà ìgbà wo lòún pè kẹ́ lọ gbalẹ̀ oúnlẹ̀, làṣírí ẹ̀ṣẹ̀ wá tú. Nítorí Aláàfin kọ́ ní ó jáde sí gbogbo ẹ̀, kò ní máa rìn káàkiri nínú ìlú pé bó ló ṣe ń ṣẹlẹ̀, bó ló ṣe ń ṣẹlẹ̀, bó ló ṣe ń ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń bọ̀ bá ṣiṣẹ́, àwọn máa lọ forúkọ ọba parọ́ ṣiṣẹ́ nǹkan tí ò yẹ kí wọ́n ṣe. So ẹ dákun, mo fẹ́ ká ṣe rí, tá a bá ní à ń wo nǹkan tí àwọn Ọ̀yọ́ ń sọ, nǹkan táwọn fẹ́ ń sọ, wọ́n ń threaten wa, wọ́n ń ṣe gbá, a ní lè délẹ̀ lérí pẹ̀lú bá a ṣe ń ṣe yìí o. Torí àwọn ọmọ àlè kan wà tó jẹ́ pé kí nǹkan bàjẹ́ láwọn wà after. Kódà tẹ́ bá ń sọ true báyìí, ẹlòmíì tó máa sọ fún pé irọ́ lẹ̀ ń sọ sẹ́, ẹlòmíì tó máa bá yín lérí ògùn, bẹ́ẹ̀ lómi bá ṣe bá yín lérí ògùn, yóò máa bá yín lérí ikú. So fún ìdí èyí, mo fẹ́ ká jókòó sà, mo fẹ́ ká jókòó. Àwa Yorùbá, ọmọ àlè àárín wa ti dàgbà gan, wọ́n ti mix mọ́ ọmọ, wọ́n ti mix mọ́ ọmọ ọkọ, wọ́n sì ń dá àárín ọmọ ọkọ rú. Tí nǹkan tèmi ń wò tí ń bọ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation, tá a bá fi sùúrù sí, tá a bá da àárín gbogbo wa rú, Yorùbá Nation tó ní bọ́ sí o, á tó bọ́ sóko Fúlàní padà o. Ṣe pé tọmọ wa bá tó lọ́dún 4 tán, Fúlàní yóò tó fẹ́ gbà padà. Ṣe pé ìpadà wọ Fúlàní yóò tún wá le ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn àkíyèsí tí mo fẹ́ ká wò nìyẹn o. Mo fẹ́ ká ṣe àwọn àtúnṣe kan àti àwọn àkíyèsí kan nípa ọba tó ẹ̀ṣẹ̀ jẹ yìí. Kó yẹ ara rẹ̀ wò, kó yẹ àyíká rẹ̀ wò, àwọn tó ń bá ṣiṣẹ́ pọ̀, kó fún wọn ní ìkìlọ̀ àti òfin. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí tálejò bá wá mi wá, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Irú bàbá Ọ̀yọ́ tó jí tí wọ́n ní wọ́n pa nísìn, ó lè má jẹ́ pé Aláàfin ló ní kí wọ́n lu bàbá ń bàbá o. Èmi ò sí ń bẹ̀ o, mi sì lè sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n lè má ṣe pé Aláàfin ló ní kí wọ́n lu bàbá ń bàbá. Mo ti rí ṣẹlẹ̀ kan nípa ọ̀rọ̀ ọba àná rí. Ó wọlé lọ tán, tí ó yanjú ọ̀rọ̀ tán, làwọn ẹmẹ̀sọ́ ọba tí wọ́n rí pọ́ bá ti wọlé tán ni wọ́n gbá mú, wọ́n lù bí wèrè. Ọba kọ́ ló sì rán wọn. So Ọlọ́run ó ṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ yìí. Mo fẹ́ ká fi sùúrù sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọlọ́run jẹ́ kílẹ̀ Yorùbá dàrú, ètò tí yín ò ní dàrú, ilé yín ò ní dàrú. Ẹ dákun, ẹ má jẹ́ ká da ẹ̀bi yẹn lórí ẹnìkan. Ibi tí a bá rí pé aburú bá ti ń wá, ẹ jẹ́ ká sọ pé ká ṣiṣẹ́ débẹ̀, ká tọwọ́ bọbẹ̀, ká wo nǹkan tó ń rí lè ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sórí bí àbí òrí bẹ́ẹ̀. Nítorí pé onílé ní lọ́wọ́, àlejò díẹ̀ rù ni àìbò ní ẹ̀yin àgbààgbà ṣe máa ń pa òwe yẹn sà. Ọ̀nà ìfẹ́ tẹ́ ń wò yẹn náà, nígbà tí nítorí Awíkonko sọ pé bá Aláàfin ṣe dé ni tí wọ́n débi tí wọ́n ti fẹ́ joyè Aláàfin ni wọ́n ń pariwo ọba ilẹ̀ Yorùbá káfàtà. Èmi wà ń bẹ̀ nígbà tí Ọọ̀ni fẹ́ wọlé, tí gbogbo àwọn tó máa ń lùlù tẹ̀lé Aláwọ̀ máa ń lu agogo tẹ̀lé Aláàfin, tó ń sọ pé ọba ilẹ̀ Yorùbá dé, aládé gbogbo ilẹ̀ Yorùbá dé káfàtà, kò sọ́ba náà ní gbogbo ilẹ̀ Yorùbá, aládé ilẹ̀ Yorùbá dé káfàtà káfàtà káfàtà. Ṣe àyè pé Ọ̀yọ́ ló ti Ọ̀yọ́ wọn ti ń polongo, wọ́n lè sáré pa Aláàfin pé nǹkan báyìí lọ ni Ọ̀fìfẹ́ wí, kò tàbí káwọn ọmọ rẹ̀ náà ti káwọn kan ti pe àwọn ọmọ Aláàfin. Ó jẹ́ pé nígbà táláàfin náà dé program, nǹkan tóun náà gbọ́ lòun náà fi ṣe ìwà wù. Ṣe pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ ó sì wà lára rẹ̀, kò tí ìjọba kan rí ẹ̀ṣẹ̀ débẹ̀ ni. So mo fẹ́ ká fi sùúrù ká fi gbogbo nǹkan tó wà nílẹ̀, because bá ṣe ń bá lọ yìí, ilẹ̀ Yorùbá ò ní tó. Ọ̀rọ̀ ìjà kọ́ lọ̀rọ̀ Yorùbá kan báyìí. Ẹ rí i pé bá ṣe ń pariwo, bá ṣe ń búra wa, tá à ń búra wa, tá à ń sọ pé ọba kan lọ́ba kan, ọba kan lálágbára kan, Aláàfin lólórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ lólórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Tá a bá lọ sí bí history, history sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn èèyàn ní lọ sí bí history. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìtàn kọ́ la nílò báyìí. Báwa ṣe ń pariwo tá à ń jà sọ̀rọ̀ olórí ọba, àwọn Fúlàní máa ń já àwọn èèyàn wá gbé, àwọn Fúlàní máa ń pa àwọn èèyàn, wọ́n máa ń pa àwọn àgbẹ̀ sóko, àmàrí nǹkan ṣe sí. Ìjọba ìjà àgbà méjì la máa mójútó, àmà mójútó ọ̀rọ̀ àwọn ẹ̀mí àwọn aráàlú àti dúkìá. Fún ìdí èyí, Ẹ jẹ́ ká wá bá ṣe yanjú rẹ̀ o. Tí ọba àkọ́kọ́ bá dìde, tọ́ba kejì dìde tán kọ́ba lẹ́yìn ọdún Elédùmarè gbọ́ fún fọ́sí láti gba Yorùbá nation tá a bá fi sùúrù tó. Tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá pe àwọn ọba méjèèjì jókòó, epo ya afẹ́kẹ̀rẹ́ pọ̀ wà láàrin látòní lọ, kí wọ́n da gbogbo nǹkan tó wà láàrin wọn, kí wọ́n dálẹ̀, kí wọ́n tuntun ṣàkóso, kí àwọn àgbàlagbà bá wọn parí ẹ̀ náà. Kálukú mọ ipò rẹ̀, kò nídìí pé wọ́n sọ fún ẹnìkan ṣé bí kálukú mọ̀ tán, kálukú mọ ipò rẹ̀. Kí là ń jà fún? Àwọn aráàlú, àwọn gangan wọ́n ń dá wàhálà lẹ̀. Àwọn tó wọ́n fẹ́ kí Yorùbá gbọ́dọ̀ pẹ̀lú wọ́n dá wàhálà lẹ̀. Kálukú mọ ipò rẹ̀. Ẹ jẹ́ kí àárín àwọn méjèèjì kó gún nìsín, kí Ọọ̀ni of Ifẹ̀ kó kó gbogbo ọba sòdí, kálàáfin Ọ̀yọ́ kó kó gbogbo ọba sòdí. Ẹ wá wò bí ayé òbọ̀ bá bí ò ní bọ́. Àkíyèsí mo ní kí n pè yín sí ní Ọlọ́run ràn lọ́wọ́ sà.
Yà, ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ n fàsìkò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ Hamzat Ibrahim àbí nǹkan kan, Ọpẹ́yẹmí àbí kí lọmọ yẹn jẹ́. Ẹ jọ̀ọ́ bá mi wo orúkọ ẹ̀, ọmọ tó ní ihò ní àtẹ̀ tí wọ́n gbé lọ sí India. Ẹ wò, tó bá jẹ́ kó ṣe dọ̀bálẹ̀ ni, ó yẹ kí n dọ̀bálẹ̀. Àhàhà, ẹ̀yin èèyàn gbìyànjú, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Ẹnìkan ó dẹ̀ wò ṣoṣoṣo, ó dẹ̀ fún wa 500,000. Ẹ àwọn kan náà wọ́n fún wa 200,000. Lọ́rọ̀ kan mú yẹn bá ń sọ lánàá, mo ṣe sọ pé owó yẹn owó 1.2, tẹ́ni yẹn bá fún wa 500, wọ́n fún wa. Mú yẹn bá yín sọ̀rọ̀ yìí, 200,000 ló kù kí 2 million pé o. Ó yà mí lẹ́nu pátápátá. Kódà ó yà mí lẹ́nu nìkan, kó tó yà mí fọ́tò pàápàá. Bí mo pé ẹ̀yin èèyàn tí ẹ máa respond tó báyìí. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ní orúkọ ọmọ yẹn àtàwọn òbí ẹ̀, mo dúpẹ́. Mo ti pè yẹ́ ẹ̀ lọ́la, mo ní kán wá gba owó wọn. Wọ́n ti ẹ̀ sọ fún mi pé àwọn Rotary yẹn náà ní máa send ẹ̀ sí, ṣùgbọ́n mo sá sọ pé kán wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ayé tẹ́ ẹ bá mi dáwó. Ẹ yà mí lẹ́nu gan o. 200,000 ló kù kí owó yẹn pé, àti rí 1.6 million sí. Èmi náà dẹ̀ fi 200 dílẹ̀, owó yẹn jẹ́ 1.8 million. Ó kù 200 kówó yẹn pé. Mo dẹ̀ mọ̀ pé lẹ́nìí sọ́la ish, mo torí ẹ̀ mo sọ confidently, mo sọ fún màá pé máa bọ̀, máa bọ̀ lọ́la, wàá gbowó ẹ̀. Mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ ọmọ yẹn. Ah, irú ẹ̀ ò ní tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Bẹ́ẹ̀ náà lẹ bá mi save ẹ̀mí Surprise, lẹ́ẹ̀jẹ̀ kọ́mọ yẹn kú. Ìyá Joshua nínú ẹkún lábá, ẹ bá mi sọ, ẹ bá mi pálẹ́rìn àtoríṣiríṣiríṣiríṣi tẹ́ ẹ ti ṣe sẹ́yìn. Ta wá lè mi o, kí ni dé tí mi ní dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ẹni bá rí i pé jẹ́ kí èmi náà dá sí 200 yẹn, account wa rèé o. Account wa, First Bank náà ṣe, Universal Empowerment Fund náà lórúkọ tí à ń lò ń bẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Now, oògùn tí mo mú wọ lọ́wọ́ yìí, mo fọlọ́run búra, mo fi Ọlọ́run búra, mo fọlọ́run búra, wàláhì, ẹni tó ní òní kí n bóun polówó ẹ̀, ó wá, ó kó wá ní jọ́ọ̀ṣì lé mi, ó kó wá pé kí n fún àwọn èèyàn kí wọ́n jẹ àǹfààní ẹ̀, kí n kó mọ́ gift fún wọn. Ńṣe ló wá jẹ́ pé gbogbo èèyàn tó lò ó ni wọ́n ń pè mí. Èmi gan ló mo ríṣẹ́. Gbogbo ọ́fíìsì mi pátá, gbogbo inú ilé mi láti lò ó. Kódà àwọn èèyàn tó ń jí mọ́ mú mọ́ra wọn lọ́wọ́ ní báyìí. Wàláì, mo fi Ọlọ́run búra, ogun yìí dáa, ogun yìí dáa gan-an. Samof Herbal Bitters, Samof Herbal Power, oríṣiríṣi Samof ṣáá ní iléeṣẹ́ wọn yẹn ń jẹ́. Numbers wọn, ṣé ẹ bá mi kọ nọ́mbà wọn jáde? Ẹ bá mi post nọ́mbà yẹn síta, ẹ pe nọ́mbà wọn. Kí wàá níṣẹ́ táwọn oògùn yìí ń ṣe? Eléyìí tiẹ̀ àṣìṣe lọ látàárọ̀, àṣẹ gbogbo wàhálà lọ. Bí wọn bá ti já kan tó bá dà sọ́hùn, Ọlọ́run ọba o, gbogbo ara èèyàn pátá ló máa set padà, gbogbo egun máa set padà ni. Ẹ tó ní àrùn mọ́lẹ́gùn, ẹ tó egun dùn, ẹ tí kinní kan, oògùn yẹn dáa gan. Bẹ́ẹ̀ náà ni eléyìí. Eléyìí wà fọkùnrin, nǹkan ọmọkùnrin mi ò ṣiṣẹ́, àtọ̀ yẹn ò tó, kinní kan, àrùn kan ṣe mí, oríṣiríṣi ó wà fún mi. Ìlélẹ́yìí mi ní parọ́, ṣùgbọ́n àwọn tó lò wọ́n ròyìn ẹ̀. But eléyìí mo sì lò kí n tó máa bọ̀ studio láàárọ̀ yìí. Ọkàn mi máa ń balẹ̀ tí bá ti jí báyìí, kí n tó fọnú rárá, máa ti jù sí i. Ó kóró, ṣùgbọ́n Ó dáa. Ẹni tó ní òní kí n bóun polówó, ó kàn kó wá, ó customize ẹ̀ fún BGI pé ká fún àwọn èèyàn sí ẹ̀bùn. Àwọn kọ̀ọ̀kan tá a rántí a fún wọn sẹ́bùn tá a fún wọn, ṣùgbọ́n àwọn tí wọ́n lò máa ròyìn, èmi gan máa lò ó, ó dẹ̀ ṣiṣẹ́. Ẹ pé nọ́mbà yẹn, nọ́mbà tó wà lójú wọn ní bá mi display nọ́mbà yẹn, kẹ́ ẹ béèrè. Ẹni yẹn tún lè ní nǹkan mi, kódà ó tún ní tojú. Daddy mi lo tojú, wọ́n dẹ̀ ròyìn ẹ̀ fún mi pé ò gbọ́, mo lo ti rẹ́ni yẹn náà. Kódà tó ti call fún mi pé kó tún bá wa kó mi wà ti tojú o. Àwọn nǹkan tí kinní yẹn ṣiṣẹ́ fún, ẹ pè nọ́mbà wọn. Mo fẹ́ fi compensate máa yẹn ni pé jẹ́ kí n bá polówó ẹ̀, torí iṣẹ́ kinní yẹn dáa. Wà gbogbo ẹnu ni mo fi sọ, wàláhì ó dáa, wàláhì ó dáa. Ṣé ti ẹ̀rẹ́ lè tẹ̀mí taste yìí tí mo lò yìí, mo ti lò kan lẹ́nìí kí n tó máa bọ̀, confam ni, gbàgbé òṣì. Ọlọ́run á ṣàánú wa. Ẹ pè nọ́mbà ẹ̀ tẹ́ bá need anything. Ó tẹ̀ tí lè má jẹ́ ìtawà sọ rárá, ilẹ̀ yìí máa need oríṣiríṣiríṣiríṣi oògùn lẹ́ni yẹn ń ṣe. Mo ti mọ̀ tipẹ́ náà, fans mi, mo kàn déédéé rí pọ́n déjọ́ yẹn ni wọ́n kó wá pé bàbá gbàgede, mo customize ilé fún yín, ẹ ṣáàjù sínú gift tẹ́ fẹ́ fáwọn èèyàn. Bí n tí ẹ̀ tètè rántí àwọn tó sì kù lẹ́ta rántí wọ́n rí wá pé akànjù sínú gift. Gbogbo wọn náà pè mí pé ṣé kinní yẹn kú bo lẹ ti rí? Èmi náà wá lò ó, mo dẹ̀ rí kó ṣiṣẹ́. Ọlọ́run á ṣàánú wa. Oníyànṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀ tẹ́ bá gbogbo ilà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ dẹ̀ jẹ́ ká ṣe kinní kan, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ kí gbogbo àjọ pawọ́pọ̀ kájọ bẹ́ẹ̀ ní nìkan jà tí í ṣe Fúlàní. Mo fọlọ́n búra, ìjà Ọ̀yọ́ àti Aláàfin tó ń ṣe yìí, ìjà Aláàfin àti Ọọ̀ni, olóṣèlú ti kọwọ́ bọ̀ o. Wọ́n fẹ́ fi distract attention wa ní o. Ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, ẹ jẹ́ ká fi ilẹ̀ níbi tá a ti bù ú, ká face reality. Although mi ò sọ pé ká condone nonsense o, mi ò sọ pé ká condone tyrant ruler o, but notwithstanding, ká má jẹ́ kí yẹn preoccupy wa débi pa máa fi subject matter sílẹ̀, kán bá má distract attention wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo wa pátápátá tàjọ wo ètò yìí, gbogbo mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ jọ, ẹ máa bá a buwọ́ lu channel wa, kẹ́dẹ̀ máa bá wa pínṣẹ́ yìí, kẹ́dẹ̀ máa kọ kí lẹ rí sí ètò yìí, kẹ́ máa kọ sínú comment, kẹ́dẹ̀ máa bá wa like láyọ̀.
Ibi ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede.